Ẹ káàárọ̀.
Ẹ kú dédé àsìkò yìí.
Ó jàre.
Ẹ pẹ̀lẹ́ ṣá, ẹ sì kú iṣẹ́ ìlú ṣe.
Ẹ wo, kọ́lọ́ ń ṣàánú wa ni.
Kò ní sú yín o.
Àmì o, àmì o, àmì o.
Bẹ́ẹ̀ ni ò sì ní rẹ̀ yín.
Àmì, àmì, àmì.
Ntẹ́mi sì máa ṣe ládùúrà ni pé àwọn alálẹ̀ tí wọ́n ní kẹ́ ẹ dúró ń pò wọ́n yìí torí fi wá gbé ń dépò mọ́gàjì yìí, Ọlọ́run ò ní jẹ́ wọ́n kọ̀yìn sí.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ bá sì dọ́dọ̀ wọn wíjọ́, ẹ ní padà kábàámọ̀ láṣẹ Ọlọ́run.
Àmì o, àmì o.
Ẹ ǹlẹ́ bàbá, Ọlọ́run ò ní bà yín ló kọjẹ́.
Àmì o.
Ẹ ní dààmú láyé.
Àmì.
Ṣé wá rí ní tí máa ń mú kí wọ́n gba ìlẹ̀kẹ̀ oyè mọ́gàjì lọ́rùn ẹni?
Àmì. Ẹ dúró.
Ọlọ́run ò ní jẹ́ ẹ rí.
Àmì. Ẹ dúró. Sẹ́rọ̀ oyè mọ́gàjì tí mo oyè lé bàbá mi ni o.
Ó yé mi. Ó yé mi.
Oyè kàǹkà tí ń jẹ́ lé wa ni. Mo sì gbọ́dọ̀ lò ó kí n rí i pé mo lò ó dáadáa kí n tó fi lẹ̀.
Lágbára Ọlọ́run.
Ẹ tẹ̀síwájú.
Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, ó yé wọn dáadáa pé ìwà ni màá gbé èèyàn dépò.
Bẹ́ẹ̀ ni.
Ìwà sì lè yẹ̀ga oyè mọ́ èèyàn dì í ní wọ́n fi máa sọ pé kéèyàn ó sọ́wọ́ àwùbọ́ bá ti dépò àga, ipò gíga. Ẹ máa gbọ́, àwọn kan ní wọ́n wá bá mi o. Wọ́n ní ìkànnù ọmọ agboolé yín, wọ́n lọ ṣègbéyàwó níbi oṣù 6 sẹ́yìn báyìí. Wọ́n ló fẹ́ ọmọbìnrin kan pupa rondorondo.
Rubutu báyìí.
Rubutu, wọ́n ṣàpèjúwe ẹ̀. Bí wọ́n ṣe wá bá mi, wọ́n ní kò fẹ́ẹ̀ sí ilé táwọn ò tí ì wọnú agboolé yìí, pé káwọn ò tiẹ̀ ṣe ṣàlàyé fẹ́ nìkan kí wọ́n tiẹ̀ bá wọn bá mọ́gàjí Skélébé sọ̀rọ̀. Wọ́n láwọn sọ títí títí, ẹnu àwọn ọ̀gbá o. Wọ́n ní kódà ẹ̀ tiẹ̀ wojú ibi táwọn wà.
Tá a fẹ́ bá mi sọ.
Ni mo bá wá nítọ̀ bó láàyè ṣe mo béèrè, mo ní ṣé wọ́n ti dọ́dọ̀ yẹ̀rú? Wọ́n ní bàbá ò sí ńlé. Wọ́n wá lé mi nìkan ni wọ́n lẹ́ mọ́ ti júnú agboolé ni mo fi wá ní wá báyìí. Wọ́n ní ọmọbìnrin òun àti ọkọ rẹ̀ wọ́n ṣègbéyàwó ní bí oṣù 6 sẹ́yìn. Wọ́n láfi bó ṣe di alẹ́ ìjẹta lẹ́bá dé o, lẹ́bá ní kó máa kó ẹrù ẹ̀ báyìí sínú mọ́tò tẹ́ kó síta wọn.
Mo gbé ta.
Wọn lóbìnrin náà sì ń débẹ̀ ní jùgbì ní kó ẹrù ẹ̀ kúrò nílé ọkọ. Àwọn èèyàn wá wò pé tọ̀, ibo ni ẹ̀yin àtọmọbìnrin fẹ́ sọlẹ̀ sí ọ̀nà àfìfìrí jangan ni wọ́n bá rí i pé inú ilé yín ní kó ẹrù sí. Ńgbà àwọn òrì wọn ni ọkàn rán ọkàn róró lásán báyìí mọ́ yà ni ló bá wọnú yàrá yín, lẹ́bá tilẹ̀kùn lẹ́yìn. Ẹ dákun, wọ́n ní láti jọ́nà obìnrin wọn ò ríta o, pé ẹ wá ń sọ ọ́ fáwọn èèyàn pé ìyàwó tíín ni. Èmi wá ní àkọ́ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ pé ọmọ abẹ́ ẹ̀yìn ló nírú obìnrin òun. Àwọn ọmọ tẹ́ ń ṣe mọ́gàjì lé lórí ládùúgbò, iye ó sì wá jẹ́ pé lọ́dọ̀ yẹn. Dákun, irọ́ tí wọ́n pa mọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ fọra yín mọ́.
Kìí ṣe rọ́.
Ẹ́n?
Kìí ṣe rọ́.
Wípé
Wọn ò parọ́. Sẹ́ẹ̀rì, wọ́n pè nǹkan kan ní arbitrary use of power. Táwọn eléèbó máa ń sọ.
Ẹ̀yin pé ẹ ṣi agbára lò, ẹ̀yin náà sì ń fi ẹnu ara yín sọ.
Kìí ṣe pé mo rí lì sí lò. Ṣùgbọ́n ọmọ mọ̀lọ́kàn mi pé mo sì lò. Sẹ́ẹ̀rì, kí nǹkan kan tó bàjẹ́, ó máa ní bá a ṣe máa ṣe.
Ẹ ṣáà wò.
Àwọn ọmọdé òní, wọ́n ti ba ayé jẹ́. Wọ́n ti ba ayé jẹ́, wọ́n ti sọ nǹkan mi, wọ́n ti sọ ayé di nǹkan mi. Kí ló wá fa tí mò ń sọ yìí? Ọmọ rúbutu, ọmọ tó lọ́jọ́ iwájú tó
Tọrọ ẹ dariwo yìí.
Tó lọ́jọ́ iwájú tó dáa tẹ́yìn rẹ̀ sùn.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ yìí, látìgbà tí ìyá ẹ ti gbí kalẹ̀ báyìí, mo ti rí súrà mi lára ẹ̀.
Pé torí yín lọ́lọ́ ẹ̀ dáa.
Yóò dáa fún yín.
Àmín, àmín.
Ọmọ yìí ó jíṣẹ́ mi dáadáa látìgbà wọn ti bí. So mo wá fojú tọ́, mo ń fojú yín, mo ń fojú tọ́ gbogbo tẹ́ kí n ṣe, mo ń ṣe o. Ìgbà míì mo kàn lè dọ́rọ̀ ìyá rẹ̀ kí ní ọ̀yá ẹgbà yìí báyìí, ẹgbà yìí báyìí, bá mọ́ ọmọ ẹ lọ ọjà, bá ṣe kíní kan.
Ẹ̀yin sànà lẹ̀.
Yóò dáa fún yín.
Ṣùgbọ́n sẹ́ ṣàlàyé fún ọgbà náà pé fẹ́ fẹ́.
Kí mo fẹ́ máa sọ fún wọn sí?
Ẹ̀yin kàn náwó dàlẹ́ lọ.
Èmi kàn ṣe tó yẹ kí n ṣe ni.
Kábíyèsí Ọlọ́run Elédùmarè.
Nígbà pé mọ́gàjì mo jẹ́, èmi ò sẹ́yìn yẹpẹrẹ. So mo kàn sá ń lo, mo ń lo, mo ń lo pé jẹ́ mọ́ lo kíní yìí lọ. Ó wá bọ́mọ yẹn ṣe wá ń dàgbà, ẹ mọ̀ bọ́mọ gẹ́ bá ti ń dàgbà, wọ́n máa sọrí kankan, wọ́n máa wá wà kú wá kí. Lọ́ba di pé tí n bá pọ̀ ọmọ yọ gbẹ̀yìn yọba yìí ni wọ́n á sì pè fún wọ ọmọ yìí ni. Ọ̀dà nǹkan tí ọba rí bákan ó ní bá a ṣe é ṣe. Mo wá kẹ́fìn rẹ̀ ńjọ́ kan lálẹ́ ẹjọ́ kan tí mò ń bọ̀, mo kàn tán náà mọ́tò sí wọn ní kọ́nà àbí tí wọ́n dúró sí. Àwọn àti ọmọ Ọlọ́run jàgé ní ọmọ tẹ́ pé tí mo bá ní.
Tó pò ń ṣègbéyàwó pẹ̀lú ẹ̀ yìí.
Ṣègbéyàwó pẹ̀lú ẹ̀. Mo bá ní ọ̀dà, mo sáwà ń sọ láti gbà wọn. Mo mú ọ̀rọ̀ àwọn àgbà tó jẹ́ ọ̀rọ̀ àwọn àgbà, mo mú lò.
Ìṣe lójú lásán. Mo ní mo kàn wá travel, mo kàn rìnrìn àjò kékeré kan. Mo rìnrìn àjò kékeré kan pé ìrìn àjò pé kó lè da ìdájẹ́ àmọ́ kí n tó dé o, pé ọyẹkọ ọmọ ẹ̀ náà ti rú gọ́gọ́ díẹ̀ o, kí n lè fà wọlé o, kí n lè gbé tán.
Ẹ̀yin o.
Èyí tí ìlò ojóṣù kan lọ, mo máa ń gbọ́ tí mo bá ń gbọ́ information yẹn pé ọmọ ẹ̀ mọ̀ tí ń ṣe wedding. Wedding kí ni? Ta ló fẹ́? Wọ́n ní ọmọ Sùràjù ní sálì odò. Ah, Sùràjù ọ̀daràn.
Ọmọ tẹ́yìn sì ti dẹnu kọ tẹ́lẹ̀ tó ti dolólùfẹ́ yín, àbí?
Tẹ̀rọ tí mo ti ń tọ́jú ẹ̀yìn tí ń sọ
Tí ẹ sọ fún yẹ ẹ.
Bọ̀ tí ẹ bá ṣe kórìí ìyá rẹ̀ náà pé mò ń fún lówó, mò ń fún gbogbo ẹ̀. Ṣé mò ń ṣe sàárà ni àbí mo jẹ́ fada kérésì? So lédè kan, bó mo sáṣe gbá tó ṣe wedding, á ara mi ò balẹ̀ mọ́. Mo bínú wálé. Nígbà mo délé, mo pe ọmọ yẹn bọ́ sí àyín. Kí ló ṣẹlẹ̀? Ó ní à bàbá, pé àwọn ṣe wedding kan. Ó ṣe wedding, wedding tó wá ṣe ń wá jẹ́ ọmọ pé ẹlẹ́nu ju alágbára ju ẹlẹ́nu lọ. Ń lo agbára tí mo ní ń lò lé ọ lórí.
Gẹ́gẹ́ bíi mọ́gàjì skélébé.
Gẹ́gẹ́ bí mọ́gàjì náà lù yìí, ètò wa bá níṣẹ́ ẹ. Ìwọ àti gbogbo family ẹ̀ ń lè yín kó nù lù yìí. Torí kò ṣe ń tí ó ṣe ń tí ò yẹ kó ṣe. Òun o, family rẹ o, ẹbí rẹ, gbogbo wọn pátá wọn lọ kó nù lù torí nù lù yìí bàbá.
Ẹ mọ tẹ bá tún lu àyà náà, ó lè fa, ó lè dá wàhálà lẹ́ o.
Mo forí mi sọlẹ̀ nù lù yìí ni. Kẹsẹ̀ pé mo rìn wá ń yẹ sọmọ àtọ̀ rìn wá. So ìwọ kan from nowhere o kàn lè wá bá ò lè wá bàjọba mi jẹ́. Ọmọ yìí, mo ṣe dé, mo dé njọ́ kan ni mo wá wọnú ilé. Ah, mo ní bò náà ṣe é ṣe o. Mo mú gbogbo ẹ̀, mo mú wọn ra wọn, mo gbẹlura.
Ẹ gbé kínú.
Mo tálura.
Ẹ kò yé mi, ẹ bá àbámọ̀là.
Mm-mm. Ọlọ́gbọ́n ló lè yóò ti yẹ bàbá ẹ wò.
Ẹ ṣe ẹni tẹ́yìn bá ń sọ̀rọ̀ tí ọba là kì í yé mi ni.
Transfer aggression lẹ́yìn lórí.
Ẹ mọ oní transfer dé, owó ni ẹ transfer sáwà, ẹ mọ transfer aggression.
Aggression ọ̀dà o. Ẹ mọ̀ jẹ́ transfer rẹ̀ lẹ́yìn lórí o.
Kásá wí pé ọgbọ́n inú bàbá wa lẹ dá lẹ gbé lura.
Mo jogún. Mo gbẹlura.
Ẹ bá gẹ̀gùn kalẹ̀.
Ọyá, ọmọ yìí wọnú ọkọ̀ báyìí. Mo yẹ ńlá fáwọ́dá. Kò wí nǹkan kan o.
Tó ìtẹ̀lé yín.
Ìmọ̀ kó lè ṣiṣẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Ọgbọ́nú mọ́tò ní straight. Ó gbedele.
Ń bọ̀ wá wà báyìí.
Ọwọ́ àánú ilé mi.
Ẹ́?
Ah, kí n mọ́ sọ̀rọ̀ jù, oyún àkọ́kọ́ ti wà nù rẹ̀.
Mi ò gbọ́.
Ah, yóò bí tó mẹ́fà.
Ẹ̀yin wọ́n mọ̀ gba, wọ́n gba sàbùké ìjọba, kóòtù wọn ti ṣègbéyàwó tí wọ́n tọwọ́ bọ̀wé. Ẹ́mbáàsì gbarú obìnrin báwọn láì bá jẹ́ pọ̀ kọ́kọ́ lẹ̀, wọ́n ní wọ́n máa fi ọ̀pá àwọn ẹ̀wọ̀n rẹ̀ ní o, wọ́n lè ní orí lu 100 ọdún.
Nínú ìlú mọ̀mọ́ wa.
Ẹ̀yìn náà mò ń wí.
Wọ́n mọ̀ forí mi sọlẹ̀ lùlù ìmọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, òfin ọ̀dẹ́ nìkan mọ̀ kọ́ bọ̀wọ̀ fẹ́ nìkan.
Mọ́gàjì mọ̀ ní mi.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn lọ́yọ̀ wà ní rí pé mọ́gàjì ni wọn ò ní ṣàánú mi ni?
Ṣé pé bẹ́ẹ̀ ṣe tẹ̀hán lójúmọ́lẹ̀ náà?
Ah, tí mo ṣe gbé tán ní ìkẹ́sí pé mo tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, mo gbé ọmọ yẹn tán, mo nífẹ̀ẹ́ rẹ̀. So kí wàá ní kí ló tún fẹ́ kí n ṣe? Ẹgbà mí, ẹgbà mí, kí ló fẹ́ kí n ṣe?
Mọ́gàjì, ipá òun dandan wo oko òun lẹ fi mú ọmọbìnrin ẹ sì jí gbé ni. Ṣe é rí bí ọwọ́ òfin bá padà tẹ̀yìn, ibi wọ́n bá so yín mọ́ bá ẹ̀wọ̀n yín, wọ́n mọ̀ kán epo sí báyìí ni. Tó tó tó, èmi sì ń sọ fún ìmọ̀ràn lèmi ní wá mo ti rò pé wọ́n pamọ́ yín ni.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ tí wọ́n ń sùn kóòtù.
Ẹ́ Kí wọ́n re?
Kí wọ́n ń sùn kóòtù.
Ah, ẹ̀wọ̀n lẹ fi ń ṣeré yìí.
Ewé tí wọ́n fi lé lórí jẹ́ ọmọ jẹ́ mọ́gàjì bẹ́ẹ̀ yóò jẹ́ fìdẹ́ǹsì fún mi.
Bẹ́ẹ̀ bá eré kóòtù pẹ́rẹ́, ìlẹ̀kẹ̀ oyè ọrùn yín ó dìgbó, wọn ò tún á ní jẹ́ ẹ padà wálé. Ẹ worú ọdún tẹ́ ẹ ti ń lò mọ́ tilẹ̀ báyìí nísìn, ẹ sọ gbọ́dọ̀ kan pé kẹ́ ẹ lọ rèé lo bíi 50 years mọ́ tilẹ̀ báyìí.
Ẹ dúró ná. Ẹ jẹ́ ń béèrè nǹkan kan.
Ẹ.
Ṣéjọba ò recognize ìlẹ̀kẹ̀ ni?
Ìlẹ̀kẹ̀ èwo lẹ̀ ń wí?
Ṣé wọ́n recognize ewé orí ewé tí wọ́n fún mi ń gbà mo joyè?
Ewé àkókò.
Ẹ́ẹ̀, àtẹ̀wé òrókòrò.
Gẹ́gẹ́ bíi kíni? Lábẹ́ constitution Nàìjíríà.
Ṣéjọba ò recognize ẹ̀ ni?
Wípé èèyàn lè fi já obìnrin gbà lọ́ọ̀dẹ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni náà. Mo ti gba eléyìí, mo sì ti gbà nù.
Ó tiẹ̀ ti dáa. A jẹ́ pé fúnra yín, ẹ̀yin nìkan nídàáká yín nìkan lẹ́ẹ̀mọ́ jó lọ kóòtù, tẹ́ẹ̀mọ́ gbàbẹ̀ wọnú mọ́tò aláwọ̀ green.
Àjọ máa lọ ni.
Àkọ́kọ́ wa, àwa ti fún yín ní àwa ti fún yín ní mọ̀ràn báyìí.
Àjọ máa lọ ní.
Tẹ́ ẹ bá fẹ́ àjọ rìn papọ̀, kájọ rìnrìn kárìn àpọ̀, yíyẹ ní yẹni lásìkò yìí, ẹ gbé ọmọbìnrin wọn, ẹ dá padà sílé ọkọ rẹ̀. Tẹ́ ẹ bá ti á ṣe bẹ́ẹ̀, n ò mọ̀ rí, èmi náà tún yọwọ́ lọ́rọ̀ yín nù.
Ọlọ́mọdé ojú ó tì mí. Ojú ọmọdé ojú ó tì mí, sọmọ tí mo ti fún lóyún ṣe ní wàá dá padà lé wọn ni.
Ha! Ẹ ti tẹ̀sẹ̀ ara yín bokun wàhálà báyìí.
Irọ́, èmi ti lu eléyìí náà, kò sí Tí ó ṣẹlẹ̀.
Ṣé ìyẹ̀rù mọ̀ sí?
Ìyẹ̀rù àyín sọ fún yẹ̀rù ń bọ̀ wá dé.
Ẹ mọ̀ sọ fún pé ẹ ti dáràn lẹ́ẹ̀dẹ́ ni.
Ẹ sọ fún ni. Yẹ̀rù náà wà ń bẹ, yẹ̀rù náà dà sí àjọ.
Yóò dà sí kí?
Àjọ yanjú ẹ̀ náà ni. Òun náà lo ipò tó ní láwùjọ, yóò fi bá ń dúró tì.
Ẹ gbọ́n tán bàbá wa máa sọ ni wọ́n ní n ò rí di kan kì í pẹ́ ń kóòtù. Ṣé ìyẹ̀rù ní ọ̀wà máa bá ń dá sí ń tẹ́ ẹ hun kalẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ oyè ń gbẹ bẹ̀rẹ̀ sí hun?
Ṣé tẹ wọ́n sọ mí ní sìn pé yẹ̀rù ọmọ wò mìíràn?
Kò wá ní wo ìràn kẹ ọ̀rọ̀ ẹ̀wọ̀n.
Ìyẹ̀rù ò ní.
Mo rò pé nìkan kan nù ran wa ń ó lọ rèé rojọ́ police station rí kámọ́ àti ìpè ọ̀rọ̀ kóòtù. Wàhálà tẹ ẹ dálẹ̀ agbára yín ò gbé ẹ dá obìnrin ń padà. Ṣé ẹ ti gbọ́?
Ọmọ tó pọ́n bí ọ̀lẹ̀ àwẹ̀. Ọmọ ròdòròdò ìní wàá dá padà lé wọn.
Ikùn yín ń jọ̀gẹ̀dẹ̀ ń rẹ́dìí.
Ìdójútì ńlá ni.
Wípé Ìgbà tọmọ ìwú yìí, kí ló mú yín lẹ́nu abẹ́rẹ́ ẹ̀wò wọn ìran ẹnu yín pa tí wọ́n pé ẹ mọ̀ sọ fún ìyá rẹ̀ pé wù yín, tí wọ́n pé ẹ mọ̀ sọ fún ọmọ pé wù yín, ẹ wá pé mọ̀ yẹ̀hùn lẹ́sẹ̀ nígbà bá yẹgi lu ẹ̀yin náà lẹ́yìn ọrùn orí yín ó pé.
Ìdójútì ńlá ni. Kò ní fẹ́ gbọ́ ni.
Kò ní gbọ́.
Kò ní fẹ́ gbọ́ ni mo fi mú tàwọn àgbàlagbà mọ́.
Ságídí wa wọn fi ń fẹ́ bìn. Ibi ọ̀rọ̀ yín bá já sí ó nú o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, ọ̀rọ̀ mọ́gàjì, èmi ò mọ ibi tí mo fẹ́ bá dé. Ó ti á fẹ́ di pé mi ò padà ń bẹ̀ báyìí. Àwọn èèyàn tiẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní wọ́n lọ gbẹ́sẹ̀ lé wọ́n òkè wọ́n lọ́mọ yẹn ń ṣe ìgbélé lọ́dọ̀ rẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ ni mọ́gàjì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sí ṣọ́ọ̀ṣì. Kò yé mi.
Ọmọ gbatẹ́gùn ni.
Ṣé ẹ rí miss call ni?
Wọn ò tọ́jú ọmọ.
Tí wọ́n fi ń ṣègbélé.
Flashing mórí.
Ẹ rí flashing.
Wọn ò tọ́jú ọmọ èmi sì fẹ́ tọ́jú ẹ̀.
Master Sọ̀kí ní ká dáríjìn, èmi ò mọ wọn bóyá ìjọba àwọn ó lo èso eléyìí fún. Torí bá kí n tó kú òǹbí mo mọ̀ pọ̀lọpọ̀ òde wọ́n gbé.
Ọlọ́pàá.
Wàláì wọn ò gbọ́dọ̀ mọ́ gbé.
Kí ló tó wá kọ̀rọ̀ ọlọ́pàá nú eléyìí ní ìsìn?
Kẹ́ni.
Kí ló tó kọ̀rọ̀ ọlọ́pàá bẹ́ẹ̀ báyìí ní ìsìn?
Adégbìtẹ́ Ìdòwú wọn làwọn ń kí mọ́gàjí, wọn lẹ́mìí yín ogun nínú ilé ìtẹ̀ǹṣe náà ni o.
Àmì ó yọ pa yọ da fún yín.
Ẹ wá yíwọ́ padà bọ́lọ́ ń bá fún yín láǹfààní àti lọ́dún tó gùn. Ẹ jẹ́ ó mọ nílé ìtẹ̀ǹṣe ìwà gidi ní ẹ̀wù.
Kí mọ́ sí wàlú mọ́.
Ẹ àsìwùwà rèé o.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, èmi fẹ́ jayé ni.
Ẹ fẹ́ jayé.
Àwọn bàbá mi ò jẹ́.
Àwọn ọ̀daràn bíi tí náà ti sọ.
Àwọn kan ṣe díẹ̀ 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 mi ó jẹ́ ń jẹkújẹ ni.
Mọ́gàjí, continue your enjoyment tí ó jẹ́ Master Sọ̀kí the comedian.
Yóò dá fún yín jàre. Yóò dá fún yín.
Káàbọ̀ tẹ̀ta wàláì.
Sẹ́mi nìkan máa dá lọ.
Àwọn dà lọ, èèyàn mélòó ní jẹ́ mọ́gàjí skélébé sókò wá papọ̀ ni torí bọ́mọ bá dáràn ní ẹsẹ̀ sọ ló kọ̀.
Sógun wa láyé ni.
Ẹ ó jogun lọ lọ́wọ́ ọrú yín yìí, ó ju ogun lọ níbi tẹ́ ẹ bá dé o.